Ìbà lọ́wọ́ Olódùmarè ọba kọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, paríparí ọlá pèrègede ní ọ̀gá mi ìjọba mi àlàfògbò ìmọ́lẹ̀ àṣà. Mo dé lónìí, mo dé, mo dé báyìí nítorí adé, mo bọ̀, mo bọ̀ báyìí nítorí ẹbọ. Lónìí mo rí bà fún Olódùmarè ọba, ajá Olódùmarè mímí, mo gbódè fún Olódùmarè ọba. Ọ̀rọ̀ lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá náà ní ṣe bẹ́ẹ̀ tí ń tẹ̀ iwájú tẹ́nítẹ́ní, tèkísà níta àtàn, ifá ṣèṣe ń bẹ lóde, OGK ń bẹ lóde, ìmọ́lẹ̀ àṣà ń bẹ lóde, bá mi dẹ̀ tó ń bẹ níta tá a jọ ń gbárùkù nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Bí ò ti ní bàjẹ́, bí ò ti ní dàrú, àwa la làṣà, àwa la ní ká gbé lárugẹ. Ẹ má jà fọwọ́ yẹpẹrẹ mú àṣà àti ìṣe ilẹ̀ wa. Tẹ́ ẹ bá rí i, ẹ rí pé ibì kan la wà. Ìhà yìí ni wọ́n pè ní Ìdí Ère ní ààfin Aláké tìlú Ẹ̀gbá. Ẹ̀gbámọlíṣàbí, ọmọ agbòǹgbò tàkàlà, ọmọ olópéjọbí, ọmọ afẹ́kímọmi eré Ẹ̀gbámọ yúnmùyúnmù báyìí lórí òkè. Wọ́n kí yín o, ẹ máa bá wa ká lọ lórí ohun tẹ́ ẹ fẹ́ gbọ́, tẹ́ ẹ fẹ́ mọ̀, àwọn tó yẹ kẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ mọ̀, àbẹ́yìí tẹ́ ẹ ti mọ̀ gan ṣùgbọ́n tó rú yín lójú, ó ńlá fẹ́ tẹ̀ mọ́lẹ̀ sí. Ẹ̀yin ṣáà ti jókòó, ẹ fàpèrè tẹ̀dí, ẹ gbòkó lé nǹkan, ẹ máa bá wa bọ̀ lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Kò ní bàjẹ́ láṣẹ lọ́wọ́ Olódùmarè ọba. Ẹ máa tẹ̀lé wa ká lọ, ẹ já lọ.
Èmi ni Olóyè Samuel Tanímọ̀ọ́wò Olúwo Aké. Ògbóni, oyè tí wọ́n ní jẹ nílùú tí wọ́n fi ń darí ìlú, òun ni Ògbóni. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé Ògbóni tí àwa wà yìí, wọ́n fi ń tún ìlú ṣe ni. Àwọn ni olórí ìlú kọ̀ọ̀kan. Fún àpẹẹrẹ, ìlú Aké wà, ìlú Ìtókò wà, Téǹtà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ìlú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ló ní àwọn adarí tó jẹ́ Ògbóni. Lára ojúṣe Ògbóni nílùú ni láti, fún àpẹẹrẹ, gbogbo nǹkan mèremère tó yẹ kó wà nílùú, àwọn Ògbóni ló máa rí sí pé bóyá ààbò ìlú ni o tàbí ìlọsíwájú ni o. Fún àpẹẹrẹ, ní àwọn abúlé abúlé, olórí ìlú tó jẹ́ baálẹ̀ ibẹ̀, ló máa sọ fún àwọn èèyàn ẹ̀ pé à, omi o, ó wọ́n wa o, ẹ jẹ́ ká lọ gbẹ́ odò ká lè máa rómi mu, torí láyé àtijọ́ kànga ò wọ́pọ̀, but odò náà máa ń gbẹ́. Tí wọ́n bá dẹ̀ ti lọ wo inú oko káàkiri, ibi tí wọ́n bá rí pé ó lẹ́tù lójú tó omi ti lè yọ, adarí ìlú yẹn ó máa pe àwọn ìgbìrìpá tó wà ńbẹ̀, tó àwọn náà máa gbẹ́ odò yẹn. Tí wọ́n bá ti kan omi, wọ́n mọ̀ pé àlàáfíà dé sí ìlú yẹn nìyẹn. Bí kò sí ìlú tí ò ní ìdí ààbò, bí ààbò bá yẹ, àwọn adarí ìlú yẹn ló máa pe ara wọn jọ pé ẹ̀yin ìgìrìpá tó wà níbí o, ẹ jẹ́ ká máa ṣọ́ ìlú wa o tàbí abúlé wa o. So adarí ìlú ni olóyè Ògbóni wà fún. Ògbóni tí àwa ń wí yìí, pàápàá èyí tí a ń ṣe tẹ́ ẹ wá bá wa ńbẹ̀ yìí, kì í ṣẹgbẹ́ òkùnkùn o. A ò níbì kankan tó pamọ́ tá a ti ń ṣèpàdé. Lóòótọ́ là ń pè bẹ̀ ní ilé Ògbóni, ṣùgbọ́n ibi ìpàdé ní ìtumọ̀ ẹ̀. Irú àwọn olóṣèlú ń sìn, tí wọ́n bá fẹ́ wá bá wa sọ̀rọ̀, wọ́n á bọ́ sí gbangba ní field níbi tí àwọn ọmọléèwé ń gbá bọ́ọ̀lù tàbí nǹkan kan tó lè gba ènìyàn. Yàtọ̀ sí yẹn, ẹmọ̀kan náà ní adarí pàtàkì pàtàkì láàárín wọn pé a lè túmọ̀ ẹ̀ lóyìnbó pé executive. Irú executive ti Ògbóni, òun ni à ń pè ní ilé Ògbóni, that's traditional hall. Ibẹ̀ náà ti máa ṣe ìpàdé bí ìlú ṣe máa rójú ráyè. Oyè tí wọ́n máa ń jẹ nínú ẹgbẹ́ Ògbóni, àkọ́kọ́, Olúwo, òun ni ọ̀gá ìlú kọ̀ọ̀kan. Mo lè ṣàlàyé ìlú kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan. Irú Aké ńsìnyí, ó ní Olúwo, ó tún ní oyè tó ń pè ní Ọ̀dọ̀fin, second in command. Ó ní ìtọ́ ń pè ní Lísà, ó ní ìtọ́ ń pè ní Báàsì, ó ní ìtọ́ ń pè ní Bàálá, Asálú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bí wọ́n ṣe tẹ̀léra wọn nìyẹn. Àwọn mẹ́fà àkọ́kọ́ ni wọ́n máa ń pè ní Ìwàrẹ̀fà. Bẹ́ẹ̀ ni, àyè wà fún wọn, ṣùgbọ́n wọn ò sí nínú the highest ranking, pé àwọn tó wà lókè pátápátá, but a ní wọn láti support Ògbóni, torí kò sí nǹkan kan tí à ń ṣe ní kọ̀kọ̀ dábàá sọ pé bóyá obìnrin ò gbọ́dọ̀ mọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lákọ̀ọ́kọ́ pé à ń fi tún ìlú ṣe ni. Bí ìjà bá wà láàárín ìlú, especially láàárín ọkọ àti ìyàwó, a gbọ́dọ̀ ní obìnrin láàárín wa tó mọ̀ nípa ìṣe obìnrin. Bí àwa ọkùnrin lè lórí o, ṣùgbọ́n a fẹ́ kóbìnrin dá sí láti yanjú aáwọ̀ tó bá wà ńbẹ̀. So àwọn náà ní oyè oríṣiríṣi tá ń fún wọn. Ara oyè wọn ni Líkàá, Erelú, Ìyálọ́jà, Ìyálájé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kíní eléyìí kì í ṣe pé dandan ìdílé. Fún àpẹẹrẹ, kì í ṣe gbogbo wa la ń lo ṣàkì tí mo gbé sọ́rùn yìí. Oríṣiríṣi section ló wà. Ẹni ìdílé tó bá mọ̀ pé ó tọ́ sóun láti joyè ìlú, ó lè wá. Oyè tí àwọn bàbá bá dẹ̀ fi tí wọ́n bá fi kàn án, òun náà máa fún un.
Ìgbà míì, oyè olórógun. Those are the warriors tí wọn bàbá wa ń lò láyé àtijọ́ tó ń ṣíwájú ogun. Yàn pé àwọn ọdẹ náà wà tí wọ́n kọ́kọ́ máa ṣe bí survey láyé àtijọ́ pé inú igbó báyìí, wọ́n á rìn bẹ̀ wò, wọ́n á rìn lọ, á rìn bọ̀, wọ́n á wá fún àwọn bàbá ògbóni ní àbọ̀. So ẹ mọ̀ pé wọ́n máa ń jagun láyé àtijọ́. Tí wọ́n bá lọ bẹ̀ pé nǹkan báyìí náà wọ́n rí, nǹkan báyìí náà wọ́n rí, wọ́n lè tún gbọ́ àmì pé abúlé ibi báyìí ó fẹ́ wá bá yín jagun o. Níbẹ̀ ni àwọn section tó jẹ́ ògbóni, I mean, tó jẹ́ balógun, olóò jagunà ni wọ́n máa, àwọn bàbá olóògbóni yẹn, wọ́n á ṣígun fún wọn pé ẹ lọ bá abúlé báyìí jà, tàbí kẹ́ lọ dènà dè wọ́n bíi defence. Kì í ṣe òrìṣà kan ṣo. Ohun tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé èyí tó jẹ́ àkọ́kọ́ nú ẹ̀ ni pé tèmi ti witness ẹ̀ rí, àìsàn kan wà tó ń pè ní olóde, ìyẹn ni olóyìnbó ń pè ní smallpox. Láyé àtijọ́, wọ́n ní ìgbàgbọ́ wípé atẹ́gùn ní irú àìsàn yẹn. Tó bá dẹ̀ ti fẹ́ wá, àsìkò ẹ̀ẹ̀rùn báyìí, tí òòrùn bá mú gangan gangan ló máa ń ṣẹlẹ̀. So wọ́n á lọ sí ọ̀dọ̀ Ifá, wọ́n á yẹ̀ wò pé kí la lè ṣe láti fi dẹ́rọ̀ àìsàn yìí. So ohun tí Ifá bá sọ fún wọn wípé kí wọ́n fi ṣe ètùtù sílùú, àwọn olóyè ìlú, àwọn ògbóni, wọ́n á kóra wọn jọ, wọ́n á ṣe ètò yẹn, tó wọ́n á fi ṣe ètùtù sílùú. Torí ìgbàgbọ́ wọn nígbà yẹn ni pé tí wọ́n bá ti ṣe ètùtù yẹn, àìsàn yẹn á kásẹ̀ ńlẹ̀. Ìbáṣepọ̀, especially pẹ̀lú Christianity, ni wípé nígbà tí àwọn òyìnbó ń bọ̀, tó ń kó ẹ̀sìn tiwọn bọ̀, àwọn ògbóni Ẹ̀gbá ni wọ́n kọ́kọ́ bá pàdé. Wọ́n dẹ̀ gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, nítorí kí òyìnbó tó dé, Ẹ̀gbá ti lajú. So ìgbà táwọn òyìnbó dẹ̀ dé, wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Ibẹ̀ ni òyìnbó ti bá fi ẹ̀sùn Christianity hàn wọ́n wípé Ọlọ́run kan wà o, tí kìí ṣe pé à ń bọ Ṣàngó, bọ Ọya, bọ Ifá, bọ Bàtálá, pé Ọlọ́run kan ṣo ni wọ́n ń pè. Wọ́n dẹ̀ pé ìránṣẹ́ Ọlọ́run yẹn ní Jésù yẹn náà fi wá tà fún àwọn bàbá wa ń bí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí làákàyè Ẹ̀gbá pé àwọn gan ti lajú fún òyìnbó tó dé, kò nira fún wọn láti gba àwọn ẹ̀sìn yẹn gbọ́. Ìyẹn ló dẹ̀ jẹ́ kó rinlẹ̀ lénìí. Kì í ṣe àwọn òyìnbó ni wọ́n wá kọ́ wa o ní democracy o. Gẹ́gẹ́ bá a ti ń bàbọ̀ látẹ̀yìn, àwọn bàbá wa ti ní ètò òṣèlú tiwọn. Wọ́n lè máa gbóyìnbó láti fi orúkọ ẹ̀ pé democracy làwọn ń ṣe, ṣùgbọ́n wọ́n ní ilé ìpàdé. Àwọn tó jẹ́ tabúlé, ilé baálẹ̀ náà máa pè pàdé wọn sí. Obìnrin wà ńbẹ̀, ọmọdé wà ńbẹ̀, àgbàlagbà tó jẹ́ olórí abúlé wọn náà máa wà ńbẹ̀. Ìgbà tó tún di pé àdé urban cities, the same thing, àwọn ògbóni ló ń ṣòlú adarí ìlú. Ibẹ̀ gan náà ni democracy tá ń wí ló ti wà láàrin wa. Fún àpẹẹrẹ, ẹ máa gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé reporter ní wípé Ẹ̀gbá in particular ní ayé àtijọ́, fúnra ara wọn ni wọ́n ń tẹ̀lé democracy. Nígbà tí àwọn òyìnbó dé gan ni wọ́n fi gbé ìgbésẹ̀ láti gba òmìnira lọ́dọ̀ Gẹ̀ẹ́sì kó tó di pé aáwọ̀ ṣẹlẹ̀, wọ́n tó gba àṣẹ tí wọ́n fẹ́ fún wa yẹn lọ́wọ́ wa.
Bí bẹ́ẹ̀ kọ́, Ẹ̀gbá ti fẹ́ di independent state tipẹ́tipẹ́ tí Nàìjíríà tó kù ò tí ì lọ́wọ́ sí. Ibẹ̀ náà ti form national anthem fún Ẹ̀gbá nígbà yẹn. Mo kọ́ ọ̀rọ̀ mi yé. So democracy ti wà nílùú Ẹ̀gbá kóyìnbó tó dé rárá. Àwọn òyìnbó kàn dé, wọ́n rí i pé àwọn lè build on it, àwọn lè ṣe àfikún. Òun ni wọ́n ṣe gbèrò pé bóyá àwọn ni wọ́n mú ọ̀làjú wá bá wa. Àwa gan ti lajú tiwa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí Ògbóni ti bí gangan eléyìí táwa ń ṣe yìí tá fi ń túlùú ṣe, òun ni mo mọ̀. Tí Aborigine mi ì sí láàárín wọn, tí ROF mi ì sí láàárín wọn. Mo kàn kà nínú ìwé ìtàn Ẹ̀gbá wípé àwọn kan jẹ́ Aborigine, àwọn kan jẹ́ ROF. A dẹ̀ máa ń gbúròó wọn náà láàárín ara wa, ṣùgbọ́n ẹni tó bá wù ló ń lọ join yẹn. Ohun tó wù kán máa discuss ní àjọ wọn kò kan Ògbóni. Tí Ògbóni ni pé ká ṣe olórí ìlú, ká ṣàkóso ìlú. Ṣe rí àṣà ẹ́ pẹ̀lú ìṣẹ̀ṣe, ó bára wọn rìn. Èkíní tó nípa àti àṣà, àṣà bẹ̀rẹ̀ láti èdè tá ń sọ lẹ́nu. Tí Ìjẹ̀bú bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé Ìjẹ̀bú lélẹ̀. Tẹ́gbà bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé Ẹ̀gbá lélẹ̀. Even within Ẹ̀gbá gan, tí Ìjẹmọ̀ bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé Ìjẹmọ̀ lélẹ̀. Sọ̀rọ̀ mi yẹn sìn. Aṣọ wíwọ̀ ara àṣà wa ni. À ń wọ dàńṣíkí, à ń wọ ṣọ́rọ́, à ń wọ agbádá, ara àṣà wa nìyẹn. Tá a bá fẹ́ ṣègbéyàwó, àṣà wa la máa lò láti ṣègbéyàwó. Ìṣẹ̀ṣe tá ń wí yìí, ó mú ẹ̀sìn dání. Àwọn ara ẹ̀sìn yẹn ni mo ṣàlàyé lákọ̀ọ́kọ́ pé a máa ń lọ sí lọ yẹ Ifá wò pé kí ni Ifá ní ká ṣe o lórí ọ̀rọ̀ yìí. Ara ẹ̀ ni pé àwọn ẹlẹ́sìn Ìgúnnukó wà, àwọn ẹlẹ́sìn Ọbàtálá wà, àwọn bí ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eégún wà, Gẹ̀lẹ̀dẹ́ wà. So ẹ mọ̀ pé ìṣẹ̀ṣe ní gbogbo wọn yẹn. So but àmọ̀ràn mi sí àwọn èwe wa ìsìn ni pé nítorí pé àwọn náà ò mọ ìjìnlẹ̀ tó wà nídìí àwọn kinní wọ̀nyí ni wọ́n ṣe ń sá. Torí ọ̀pọ̀lọpọ̀ á rí pé wọ́n ń sá fún yìí, especially àwa tá a ń gbé ṣàkì sọ́rùn, wọ́n máa ń sá. A dẹ̀ máa ń wàásù fún wọn pé kì í ṣe a ò ṣe awo òkùnkùn bẹ́ẹ̀ o, a fi ń tùlù ṣe ní o. So but ẹ ṣe mọ̀ ìbẹ̀rù tó ti wà lára àwọn yẹn pé àwọn bàbá olóògbé ni ló ń bọ̀ yìí, ìyẹn túbọ̀ ń lé wọn sẹ́yìn. Yàrá ṣe lórí dẹ̀yà tí bàbá wa ń pòwe kan, wọ́n ní tí ewu bá kúrò lórí àgbà, orí ọmọdé ló ń bọ̀. Nígbà táwa já jókòó ìbá ṣe tiwa, tá a bá lọ, tá a bá fà wọ́n, káwọn náà wá wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, báwo náà ṣe fẹ́ ṣe olórí ìlú? Because kì í ṣe gbogbo ẹ̀ náà la máa dá àwọn politicians, àwọn olóṣèlú. Kì í ṣe gbogbo ẹ̀ náà la máa dá tá a bá sì fẹ́ kí àṣà àti ìṣe wa tó sì wà. So àmọ̀ràn mi ni pé kán rìn mọ́ wọn bàbá bàbá, kán lè ṣàlàyé fún wọn dáadáa ìtumọ̀ tó wà nídìí ẹ̀ àti ìyàtọ̀ tó wà ńbẹ̀. Tí ẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé àwọn kan ń gbèrò lẹ́nu ìgbà kan báyìí wípé irú Bíbélì àti Quran tí wọ́n lọ fi ń búra tí wọ́n bá fẹ́ wọlé sí ìgbìmọ̀ aṣòfin tàbá fẹ́ di gọ́vnà, wọ́n suggest pé kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ yẹn wọ́n máa lọ. Ṣe ló yẹ kí wọ́n jẹ́ ká gbé Ògún kalẹ̀ tàbí Ṣàngó kí wọ́n fi búra pé ibi tó ń lọ yìí tó lóò fẹ́ síwájú wa o, bó o bá ṣe nǹkan tí ó lòdì sí ìtọ́jú fún wa báyìí ló máa rí. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti kàwé, wọ́n ka Quran, wọ́n ka Bíbélì, so Wọn ò nífẹ̀ẹ́, wọn ò nígbàgbọ́ nínú tiwa mọ́. Àwọn náà dẹ̀ mọ implication tó wà bẹ́ẹ̀ pé tí wọ́n bá lè lọ búra bẹ́ẹ̀, Ṣàngó lè jà lóòjọ́. Sọ̀rọ̀ mi sì Ògún ẹsẹ̀kẹsẹ̀ ló máa já tiẹ̀. Gbogbo ọ̀nà dẹ̀ wá mọ́tò kiri fẹ̀rẹ̀rẹ̀ fẹ̀rẹ̀rẹ̀ fẹ̀rẹ̀rẹ̀. Tí wọ́n bá lọ forí sọgbú, forí sọ̀pẹ̀, Ògún ṣiṣẹ́ tiẹ̀ lọ nìyẹn, torí ohun tí wọ́n ti bá a dàpọ̀. So oríṣiríṣi bẹ́ẹ̀ ni wọ́n ń yẹra fún ní ìjẹ́ kán lè yà sí ìṣẹ̀ṣe. Ìbéèrè jẹ́ nìyẹn.
Chief Olúfẹ́mi Olúdìmú, Olúwo of Ọ̀bádò land. Ìyàtọ̀ wà ńbẹ̀. Ẹ wo ohun tí a gbé sí èjìká ẹ̀, ṣé ẹ ti rí? Tẹ́ ẹ bá wo gbogbo wa pátápátá, ẹ rí pé ọ̀tún la gbé sí. Tẹ́ ẹ bá dẹ̀ rí, ẹ rí pé ẹ̀ṣọ́ tí wọ́n ṣe sísàlẹ̀ yìí, á dàálẹ̀ gbìmọ̀gbìmọ̀ ni. Ẹ tó yé yín, àwọn ọ̀dà awo tó jẹ́ pé bíi RF, àbọ̀ríjì, ọ̀pá, ìmùlẹ̀, òsì ni wọ́n ń gbé tí wọ́n sí. Ìyẹn tí a gbé sí ọ̀tún yìí. Èyí tí a gbé sí ọ̀tún yìí, ìdí tí a fi gbé sí, tọ́wọ́ bàbá wa fi gbé sí ọ̀tún nígbà ìwáṣẹ̀, òní pé ìlú tó ọ̀rọ̀ tí ó máa jáde ńbẹ̀, ọ̀rọ̀ tó mọ́, ọ̀rọ̀ tí kò sí irọ́ ńbẹ̀, tó jẹ́ òtítọ́ ni wọ́n máa sọ jáde níbẹ̀. Òun ló fi jẹ́ pé ọ̀tún ni wọ́n máa ń gbé sí. Ṣùgbọ́n àwọn àbọ́ríjì tí wọ́n bá gbé tiwọn sórí òsì, wọ́n tún máa tá ní kókó, wọ́n máa tá ní kókó róbóróbóróbóróbó. Ìyẹn ṣòyí pé ó ti yàtọ̀ sí ti àkàlà. Ohun tí a ń ṣe ní inú ẹbí ó yàtọ̀ sí ohun tẹ̀wọ̀n ń ṣe. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ìbáà jẹ́ lọ́ọ̀jì náà ni wọ́n máa tá ní kókó ni. Bí àwọn ìjókòó àkàlà yìí bá fẹ́ kíra wọn, wọ́n á sọ pé àrùn bàbá. Ṣùgbọ́n bí àwọn òdìkejì yẹn bá fẹ́ kí ara wọn, wọ́n á sọ wípé ògbó atọ́. Ẹ ò lè rí láàárín ìjókòó àkàlà tẹ́ máa sọ pé ògbó atọ́. Tó ti yé àwọn ìwà yẹn, àṣà yẹn ó yàtọ̀tọ̀ sí ara wọn. Bí èèyàn kan bá ń bọ̀ ní bí báyìí tó wá kí àwọn bàbá ní báyìí, ẹ̀ma olórí ìjókòó á ní kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta, àwọn bàbá dẹ̀ dá lóhùn pé ọba ń kí ẹ. Ṣùgbọ́n nínú ilé ògbóni ẹnì kọ̀ọ̀kan, wọn ò lè pe kábíyèsí níbẹ̀. Wọ́n á sọ wípé ìyẹn tó jẹ́ ti àkàlà á ní àrùn bàbá. Àwa náà àdẹ̀dá lóhùn pé wàá ró pẹ́. Tó ti yé nísìnyí. Ṣùgbọ́n tó bá jẹ́ òdì kejì, wọ́n ẹ lè rí pé wọ́n fẹ́ wọ ilé ògbóni káàkiri kó máa kan ilẹ̀kùn lẹ́ẹ̀mẹ́ta. Kò wáyé ní ilé ògbóni kankan. Ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀dọ̀ ti RF, wàá gbọ́ pa gba gba lẹ́ẹ̀mẹ́ta, á dáhùn nínú ní pípé wọlé. Ilé ògbóni ó sílẹ̀ fún tó jẹ́ tàkàlà, Ó sílẹ̀ fún anybody láti wọ̀. Àwọn táwọn yẹn kò sílẹ̀ fún anybody, torí ẹni tí kì bá sí níbẹ̀, tó bá wọbẹ̀, á fi mọ́ dánrin. Ṣé Yorùbá ni yẹn yé yín? Ṣé ti rí ìyàtọ̀ tó wà láàárín ọ̀rọ̀ yẹn? Ẹ jẹ́ ká dà lé níbẹ̀.
Orúkọ ibi tí a wà yìí ló wọ́n ń pè ní Ẹ̀gbá Complaint Committee, Ìgbéere àti Palace. Wọ́n dá ibi sílẹ̀ láti 1854 bó ṣe wà lókè. Ìyẹn ni mo sọ lákọ̀ọ́kọ́ pé káwọn òyìnbó tó dé làwa ti wà. Gbogbo ẹjọ́ tó bá ṣẹlẹ̀ nílùú Ẹ̀gbá ni wọ́n máa ń kó wá síbí. Àwọn bàbá bàbá tó jókòó yìí ṣe wọ́n pé àwọn kọ́kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ o, torí àwa mi ò tí ì dáyé ńgbà yẹn o. Pàtàkì ohun tí wọ́n ń ṣe níbí ni láti pẹ̀tù sí aáwọ̀ kááwọ̀ tó bá ṣẹlẹ̀ láàárín ọmọ Ẹ̀gbá, bóyá wọ́n ń jà sí oko ni o, bóyá wọ́n ń jà sí ilé ẹbí ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí ìjókòó yìí wà fún nìyẹn, láti settle gbogbo cases, local cases tó bá wà níbí. A ti máa categorize ẹ̀ o. Ó serve as Supreme Court because tí olúwo ìlú kọ̀ọ̀kan tí wọ́n bá ti ṣe ẹjọ́ ìlú wọn tí ò bá tẹ́ kọ̀ọ̀kan lọ́rùn bẹ̀, wọ́n ní ààyè àti wàá pe ẹjọ́ síbí. Tí wọ́n bá dẹ̀ ti dájọ́ ń bí, ibi tí ẹjọ́ yẹn, ibi tó bá forí tì sí is the final. So ìyẹn náà fi máa ń tààmọ́ ẹ̀ pé ẹjọ́ kú sáké.
Ẹjọ́ kú sáké.
So function wọn gidi nìyẹn, láti settle all matters. Even wọ́n ń sọ̀rọ̀ ọkọ àti ìyàwó pàápàá, tó bá fẹ́ kọjá ibi tí agbára ìlú kọ̀ọ̀kan gbé mọ́, wọ́n á taari ẹ̀ wá síbí. Wọ́n bá dẹ̀ ṣe sọ sí bí, binding on both parties. So ohun tí ibí wà fún nìyẹn. And láyé àtijọ́, ìlú ò tí ì fẹ̀ báyìí. Kábíyèsí fúnra ara ẹ̀ ló ń ṣe olórí ibi. Yà pé palace àtijọ́ nìyí, building, don't mind about the renovation. Day in day out náà renovate ẹ̀ ló jẹ́ kó máa já yòyòyò lójú wa. Tí kábíyèsí bá ti jáde, ẹnu ọ̀nà kan wà níbí, ibi ni kábíyèsí máa jókòó, ló máa oversee gbogbo ohun tó ń jẹ́. Ibi tí wọ́n bá dẹ̀ bá dé, kábíyèsí ló máa fàṣẹ sí. Ṣùgbọ́n nígbà tí ìlú ń fẹ̀ sí, tí iṣẹ́ ń pọ̀ sí, kábíyèsí wípé òun ò lè nìkan dàyàkọ gbogbo ohun tó ń wá lọ́tùn lósì nǹkan, this and that, ni wọ́n fi fi àwọn people sílẹ̀ tó ń gbájúmọ́ another items.
Ẹ ti rí i pé àṣà àti ìṣe ilẹ̀ wa ó ṣe kí ni mùṣèmúṣe rẹ̀ ó gbá múṣémúṣé dáadáa. Ẹ rí i pé ohun tá a wá ṣèwádìí nípa ẹ̀ náà ni Ògbóni Àkálá lélẹ̀ tí ẹni tí ń ṣàlàyé fún wa yìí. A sì tún ní àwọn oríṣiríṣi ògbóni bíi ògbóni RF, ògbóni Àbọ́ríjì àti bẹ́ẹ̀ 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 lọ. Bí ẹ bá fẹ́ mọ̀ síwájú sí nípa àwọn ògbóni tó kù náà, ẹ lè kàn sí wa ní orí ayélujára wa, ìyẹn ní YouTube àti ní Facebook wa. Ẹ̀yìn kẹ́ ẹ máa bá oríṣiríṣi àwọn tó jẹ mọ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kẹ́ ẹ bá pàdé níbẹ̀. Agbára lọ́wọ́ Olódùmarè ọba kò ní bàjẹ́, kò ní burú, agara kò ní dá wa, torí pé agara kì í dá Olódùmarè ọba mi òkè. Títí gbàgbá tí wọn aláǹfààní táwọn máa pàdé, Ìmọ́lẹ̀ Àṣà ló kọ́ mi. Ire o.